Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ṣe, ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́.
Thank you for watching Olushola Yusuf.
Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa.
Please share, love and like.
Lórí Facebook, ọ̀rọ̀ mi ò ní ó dá lé àwọn àgbàlagbà méjì tó wà lórí Facebook. Ẹ dákun, ẹ jẹ́ kí kinní yìí ó go viral.
Ẹ share, Please share it, let it go viral.
Ẹ jẹ́ kó go viral. Lizzy Anjorin àtọba ńlá, ẹ dákun, torí wọ́n padà tún wá tún ju gbogbo show tẹ́yìn méjèèjì ṣe fúnra yín, wọ́n jù sí mi. Òru náà jù sí mi ni mo rí, òru náà ló bọ́ sí, torí tó bá ti kọjá aago 12. Mo wá wò yíká, mo nígbò òun wọn tó ṣe léyìí, wọ́n náà ṣe láti bíi ìjẹta. Mo ní ẹ̀ẹ́n ìyẹn lónìí ló dìjẹta.
Bá a ṣe dé
Mo ní ńgbà mo ti rí i pé àárí ẹ̀kọ́ kankan kọ́ lára àwọn Yorùbá wa tán ń pera wọn ní blogger, tán dẹ̀ ń pera wọn ní spoken.
Kò sí làákàyè.
Àwọn ń ṣe spoken, àwọn ń dáni lẹ́kọ̀ọ́. Èmi ò rí nǹkan kan tí wọ́n ń kọ́.
Báàbù làákàyè.
À ń bara wa jẹ́ lórí Facebook. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, lèmi fi lẹ́rí mọ́rọ̀ Portable. Ṣé bí Yorùbá náà ló wà lórí Portable tí wọ́n ń bá fa wàhálà, táwọn abiyamọ ìranù abiyamọ ń sọ pé àwọn kódà àwọn tí Portable bá gorí àwọn, àwọn òbí ni ọkùnrin kùnrin ní ajá àwọn kò lè jẹ́ bí Portable. Ṣébi tí Portable dé lónìí, ṣé ká sọ pé ìjòwú ẹ̀ ni, àbí lára ló ń ṣe yín, àbáwọn ẹbí yín wà nú ẹni tó da àdánwò sórí àwọn ọmọ yìí? Ká tó wá bọ́ sórí ẹ̀yin obìnrin àgbàlagbà tẹ́ ti ní grandchildren, tẹ́ ti lọ́mọ ọmọ, ẹ̀kọ́ kí la fẹ́ kọ́ lórí yín tá a bá ń bára wa ṣeré, tá a bá sòdodo ọ̀rọ̀ fúnra wa? Kò ní í dáa rárá rárá bí ìgbà tá a bá là ń tanra wa, nítorí àmẹ́ni tó máa kàn lọ́la.
Àgbà yín á dalẹ́ mà o.
Ẹ jẹ́ kí orí gbogbo wa kó pé ni. Mi ò yọra mi lẹ̀, mi ò yọra mi lẹ̀. Tá a bá ń ṣe mọ̀mọ́ mọ̀mọ́, àǹtí àǹtí, à ń pọ́nra wa lẹ́nì.
Bẹ́ẹ̀ ni mà.
À ń pọ́nra wa lẹ́ni. Enemies today, friend tomorrow. Kí ló dé? Kí ló bá yín débẹ̀? Ńgbà tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè bára yín ṣe pẹ́, ẹ fẹ́ máa ṣọ́ ọwọ́ ara yín ni. Kí ló dé? Ńgbà tẹ́ ti wà lẹ́nímì yẹn, lẹ́ẹ̀tì ta kété síra yín, lẹ́ẹ̀sì ti ẹ ti jìnnà síra yín, hello hello lẹ́ẹ̀mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ń tan àwọn ará orí Facebook ni? Ẹnì kíní lọ ilé kínní, ẹnì kejì lọ ilé kejì.
Àbí?
Ọjà Táyé ò papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Alábàárà ẹni bọ́ọ̀dì kò lè kọjá yín, ṣùgbọ́n ẹ má fi ẹnu bà ọjà yín jẹ́. Ẹ má fẹnu bà ọjà yín jẹ́. Ẹ ń dara yín láàmú púpọ̀ jù lórí Facebook. Àwọn ọmọ Yíbò ń tajà, àwọn Lárúbáwá ń tajà.
Àbí?
Ẹlòmíì ò ní ní yóò gbà lọ́wọ́ ẹnì kejì. Bó o ní tiyín, kí lẹ̀ ń tà tẹ́ ẹ yọ ẹgbàá dání? Ṣé wúrẹ́ yín jẹ léèsì ni? Ẹjọ́, ẹ jẹ́ kíkiní yóò go viral. Ẹni bá máa unblock mi, kó unblock mi nù gbogbo yín pátá.
Bá fẹ́ ṣàyín sí block.
Ẹni tó bá máa unblock mi, kó unblock mi. Ó ti lórí WhatsApp, ó ti lórí Facebook. Wà láìtàláì, mi ò kíá. Tójú ò bá tì yín, ojú ń tì àwa. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ mi ò dá lórí ẹnìkan. Gbogbo ní ẹ̀yin àgbàlagbà tẹ́ ń tajà lórí Facebook ni, kí ló dé tẹ́ ẹ̀ mọ́ nira yín la pẹ̀lú ọgbọ́n? Ìkíní ò gbà fún àkọ́kọ́, àkọ́kọ́ náà gbà fún kejì. Kí ló dé? Kí lẹ̀ ń ta? Ẹ tajà táwọn ìyá tó wà ní Dòsùnmú ni. Ìgbọ́n náà sì ti kẹ́yìn tó jẹ́ pé lórí Facebook yìí, alájẹ́ oníkálukú ò ní tayọ ara wọn. Ẹ wá fẹnu, ẹ ń fẹnu bà ọjà ara yín jẹ́. Ẹ tún wá ṣe tán ọ̀rọ̀ ọ̀yá, ẹ ń búya ara yín.
Àbí?
Ntẹ́ ẹ ti ṣe lákọ̀ọ́kọ́ tó bú yín lọ́wọ́.
Àbí wọ́n dá wa padà
Ẹ wá tún lẹ̀ fẹ́ tún ṣe ní ìsìn ànígbà fún yín. Á jáde, àmọ́ sọ̀rọ̀ sí yín ni.
Impossible.
Èmi ò fẹ́ mẹ ìfẹ́ mẹni tó jẹ́ mọ́. Ṣé nígbà ọba ńlá bá gbé bẹ̀ríàgíráàmù ìyá Lizzy jáde, Lizzy náà, ìyá oníyàá tó wà láyé, tó wá kó fọ́tò ìyá ọba ńlá jáde, tí wọ́n ṣe ṣàkàṣàkà lórí nẹ́ẹ̀tì, tójú ò bá ti ọba ńlá, ojú ò ti àwa yìí.
Ọmọ sàn.
Lóòótọ́ a lè mọ̀mọ̀ wọ́n délédélé, but àwọn ẹni táwa mọ̀mọ̀ wọ́n, níbo ni ká fojú sí?
Bómi ń dódò kì í
Àbí Lizzy ó mọ̀ wo ká máa fi bẹ́ẹ̀rì ìyá rẹ̀ ráre kiri?
Àbí?
Ẹ lọ jẹ́ kó rí yín ó pé.
Tí ìyá kan ò dẹ̀ ju ìyá kan.
Kò sẹ́ni tí mo lè pè láǹtì inú yín o. Èmi ò rí bẹ́ẹ̀ ṣe dàgbàdàgbà tó nọ́mbà lọ́jọ́ orí. Kò sì sẹ́ni tí ń bọ́ ẹnìkan láàrin yín, kò sẹ́ni tí ń bọ́ mi láàrin yín. Mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Eléyìí kan ti kọ́yàn lọ́gbọ́n, ó ti kọ́yàn lọ́gbọ́n. Ẹ̀ káṣọ fúnra yín, ẹ̀ kóúnjẹ fúnra yín, ẹ̀ rìnrìn dáadáa fúnra yín, ẹ̀ gbára yín lẹ̀lẹ̀. Tí lágbájá bá lòun ò ní gbà, ìdí rèé, ọ̀rọ̀ rèé, ẹ̀hẹ́n, tí wọn náà sì ti panu mọ́. Èwo ni kẹ́ wá gbé lójú, kẹ́ wá jà àwọn ọ̀tá àti bí ọdún 5 kan tó dìde?
Please don't forget to follow this
Nbọ lẹ fẹ́ gbójú sí? Ta lẹ fẹ́ tẹ̀ nínú ẹ̀yin méjèèjì?
Fans page.
Ta lẹ fẹ́ kó tẹ̀lé yín mọ́? Kò sẹ́ni tí ó tẹ̀lé yín mọ́. Ẹ dákun, ẹ jẹ́ kíkiní yìí ó go viral, ẹ kó fọ́tò wọn sí.
Love, like and share.
Ọba ńlá àti Lizzy, ẹ jẹ́ ká sinmi lórí net.
Ẹ bá wa pín ìtàn, ẹ bá wa pín ìtàn.
Ẹ jẹ́ á sinmi lórí net. Tẹ́ ẹ bá tijú, àwa ń tijú. Gbogbo ẹnikẹ́ni tọ́rọ̀ mi bá ta mọ́ nínú ẹ̀yin mẹ́ta.